Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Life. Bao, Eyabu, Babu be life. Canada la pé bí wàá ti wá gbọ́.
Àárọ̀ kùtù lẹ́yìn show.
Ọlọ́run jábọ̀ sí lọ́rì.
Lẹ́yìn show, àárọ̀ kùtù kùtù. A full crowd, sold out.
Sold out. Sold out Canada.
Ẹ lọ bí eré.
Toronto, ask anybody. Ọ̀nà sold out.
God is there. 27 years ago, live. Live, 27. 1995 live lẹ́ ń gbọ́ ẹ̀, ó dàbí àná. Ẹ̀yà.
Ó tún máa dán, ó ní kọ́ gbèsè létí. Wọ́n fẹ́ tẹ pọ́s, wọ́n ní kí ní jẹ́ gbèsè létí. Ó ní bàbá sọ̀rọ̀ fún ní etí la máa fi bọ̀ wá ní fi mú bọ̀.
Ọlọ́run
Àjẹ́ ní fẹ́ yí bọ̀, àní fojú bọ̀. Etí la máa fi bọ̀ ọ̀rọ̀ bàbá bàrà bọ̀.
Sold out. Toronto show.
Wọ́n ní kí ni iná mọ́ fìjìlá.
Canada show. Sold out. Ẹ lọ bèrè o, ẹ dá mọ̀. All open to the extreme. Free God. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. We are coming to Dubai soon. Lágbára Ọlọ́run. Amen. Istanbul, we are coming soon.
Ó tẹ̀lé mi láti lé mi dé ṣáàjì ní kẹjọ.
Amen.
Ó tẹ̀lé mi láti lé mi dé ṣáàjì ní kẹjọ. Ṣé o máa tẹ̀lé yó?
Culture.
Ọmọ burúkú lọ́jọ́ tí ó àlá ní iwájú.
Tiny. Àwọn ànábì Mushin.
Àwọn ọmọ yìí níbi ẹ̀.
Ó yá Tiny Akin. Ó yá àwọn sàbí ànábì. Culture. Ọlá Fẹ́sà. I see you. Ó dà pé lẹ́sìn mọ́ dáadáa Nàìjíríà o. Bàbá ìjọ. Ọlá Fẹ́sà kò tó wà London gan.
Àwọn 11 o'clock.
Ẹ̀. Olú Òkun, thank you, bàbá. Mọ́sì, thank you.
Ìgbà tó ń kọ́ wá bẹ́ẹ̀ wọ́n yọrin tí mo kọ́ wá sí látọ̀yà.
Ẹ̀là o.
Ìyẹn ò ní kí n dá dúró. Mo ti sọ tún mọ́ ẹ fáwọn ọ̀gá ọlọ́pàá. Tí bá tún rí sí
Thank you, Daddy Culture. I'm proud of you. UK, are you waiting? Tiny. Ẹ̀yin tí UK, are you waiting? Ọmọ Bánkẹ́'s birthday. Tiny. Okay, àwọn ti Dubai 1:34 p.m. Ah, ọ̀sán náà wà bẹ́ẹ̀.
Ọ̀sán náà wà. Lagos kò lẹ́wọ̀n.
Ṣiṣẹ́ ibi wá láti ta.
Lákọ̀ bàbá.
Lóníkẹ́ni kankan lọ ṣiṣẹ́ ibi wá láti ta. Nígbà tó máa sọ fún yàn, wọ́n lé mi gangan.
London loading.
Ni mò ń wá bọ̀ wọ́n.
Ọláfẹ́sà.
Ilé mi náà ń dé sí. Bàbá lọ ṣiṣẹ́.
Ọ̀túnba Ayọ̀dé ìjọba Kúbíadé. See you soon. Èmi ọmọ Kúbíadé. Chubby 10:35 kẹ̀ AM. Ìlú wo ni ẹ? 10:35 a.m. Wow. Ọlọ́run ló ṣe wọ́ọ̀dù bẹ́ẹ̀. Aago yàtọ̀ ságo, ọjọ́ yàtọ̀ sọ́jọ́.
Ọlọ́run àwọn ẹ̀ pawó fún ẹ.
Orí mi máa jẹ́ pawọ́ èèyàn. Ẹlẹ́dá mi máa jẹ́ pawọ́ sọnù.
Yes, so Tiny 07/22. July 1st, 2022, London. Yes, sir.
Abdulrasheed, thank you, jare. Love you too, bro. Yes, sir.
Wọ́n tẹ́ pamọ́ sí fún mi báyìí. Ẹlòmíràn ló máa ṣàlàyé ọ̀rọ̀ fún mi ò ní fẹ́ lè ṣe o.
Ẹ ṣé o.
Tó bá jọta ọlọ́pàá ní wọ́n ṣe mú mi dé. A ní kọ́ lọ tì mí mọ́lé. Òun ò ti fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹsẹ̀
Yes, sir.
Kẹ́hìndé mi ò ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ó tẹ́ pamọ́ sí fún mi lóye lúkà
Kudos Clothing.
Assistant Commissioner ó ṣe Kẹ́hìndé mi ò nígbà.
Ẹ ṣé o.
Oyenuga mi Kẹ́hìndé ṣe.
Mọ́sí, thank you.
Oyenuga gẹ́gẹ́ àwọn Kẹ́hìndé ṣe. Oyenuga gẹ́gẹ́ àwọn Kẹ́hìndé ṣe. Askari tó dá mọ́.
Okay now. We are in Canada. We are in Toronto. Sold out show. Sold out show. Alhamdulillah. I can't believe what I met here. Sold out show. All yẹn kún pa. Ẹ̀yin náà máa rí. Ẹ lọ wo orí Instagram, ẹ lọ wo everywhere. Ẹ rí. Sold out. Filled up. Filled up. Alhamdulillah.
Àwọn ASP Ojo, ASP Ojo, àwọn tí bí ẹjú kọ́ lẹ́tà mo ṣe tó. ASP Ojo máa dábàá jọ̀gọ̀jọ̀ askari. ASP Ojo àwọn ẹsẹ̀ bọ́ yìí ni Ojo.
Àǹtí wà síbẹ̀ ni o, sold out show. Àwa ló kàn. Àwa ló kàn. Bisola Skincare, I see you. Bisola Skincare, Bisola Luxury. Bẹ́ẹ̀ni o, sold out. Ló wọ ọmọọṣẹ́ ẹ pẹ́ẹ́tì pẹ́ẹ́pẹ́ pépé. Sisi Tolú. Sakaria Ganiyu. Yeah, I'm having a show today. Both schools tonight. Both schools, both schools.
Downtown, downtown, downtown.
Yeah, today, both schools, that will be 6 p.m. Maybe 11, 12. Today is Sunday. Yeah, on the 19th. Both schools in Toronto. Downtown. Yeah, that will be 6 p.m. 11 p.m. or 12 midnight. Both máa gbé wa lọ, á tún dá wa padà.
Olówó lọ tó bẹ̀rẹ̀ pé black black ló kó dání.
Yes, sir.
Ó ní ká mọ́tò ẹ̀ máa gbé tó ẹ̀ máa gbé wá ní.
Kudos. Kudos Clothing. Owó bẹ̀rì. After God na God. Amen. O culture.
Ókè táwọn gbàjí, ọmọ sọrí dìrè, wọ́n ní kí ní bolo kéjì bolo pàápolo ń gbogbo wọ́n bo náà ni. Ókè náà, kíkọ̀ náà sí, ọ̀rọ̀ bọ̀ kíkọ̀. Oyè tó kára wo, ókè, oyè tó kára wo.
Fúnmi Pẹ́ǹsì, you didn't come to the show. Kí ló dé? Fúnmi Òyìnbó. Sisi Tolú, ẹ ṣé, ẹ ṣé. Grandpa in Canada, ẹ ṣé. Wàá rí Peter, má worry. I know I'm a grandpa here, I know. I'm proud to be a grandpa.
Mr. Paso wọ́n lóye tó kára wò. Ó máa kárẹ́ ẹ̀dẹ̀ ìyá jẹ́jọ́ ló Owó jẹ ìṣòwò kan ṣòwò níbí rẹ̀, ó ṣòwò ní sólò, ó ṣe
Ọláfẹ́sẹ̀, thank you, jare. Fumi Test, you didn't come to the show and you are in Canada. Wàá ti máa gbọ́ pé sold out ní ṣá. Okay, boat cruise ló fẹ́ wá. Oh, okay. Okay, you choose to come to the boat cruise. Okay, I understand now. I'll see you this evening then.
Ìwọ ọmọlọ́dọ́bà, ó bọ̀ wá ká ẹ̀mí o.
Gbogbo àwọn akókò Mọ́sí RIP Ṣínà Àlàó, yes sir. Lágbègbè TV, yes sir, RIP. RIP Ṣínà Àlàó, kọ́lọ́mbà fọ̀rún kẹ́. Official Honorable Sami, ẹ̀yìn tí Nairobi, Kenya. Olówó Èkó ọba Fuad. Sọ́ọ̀tù.
Dẹ́mọ̀lá ti wá ó tàlájì dá. Ó tàlájì dá. Dẹ́mọ̀lá ti wo ó tàlájì dá. Dẹ́mọ̀lá ti wo ó tàlájì dá.
Owó bẹ́ẹ̀rì, ó ṣe.
Dẹ́mọ̀lá ti wo ó tàlájì dá. Kò sí bàbá kan lórí ìtàpàṣọ.
Soft olówó Èkó bàbá Fuad. Soft èèyàn èèyàn re soft. Ah, ọmọ.
Àwọn oldies ló máa like.
Ọlọ́run.
Oldies ló máa like.
Ọlọ́run, soft èèyàn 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 bẹ́sì.
Ah, sọ̀fọ̀ ọlọ́ like ah, ọba fún wa.
Ọlọ́run kọ́jọ gáúsù àgbà. Dọ̀tún pápá sùwèrè olóbùkún.
Bọ̀dá náà.
Ìyàwó àtọmọ ẹ ti wà.
Ìyàwó àtọmọ ẹ ti mọ̀ kálátà o.
Dọ̀tún pápá.
Ọlọ́fẹ́nu ọlọ́lẹ̀ fún mi.
Ẹ ó ti kọ àwọn ọmọ wo ó ní jẹ́ gbogbo.
Soft soft lórí à ee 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 Jàkúsí pápá mi rà. Jàkúsí wèrè. Kàtà ti lọ.
Àbágédé.
Àkàlà ti lọ.
Friday.
Ọlọ́run. Wàá ti máa gbọ́. Olówó Èkó.
Ọba fún wa ẹ bá kó mi jẹ ní five.
Ọ̀rẹ́rẹ́ bá rẹ̀ díẹ̀. Ẹ Ọlọ́run. Ọlọ́run Ọlọ́run ojú. Ee. Allah.
Ọmọ àwọn ọdún làkọ́bí ìwà ọkùnrin lọ.
Ìpa ìpa.
Ẹni ọlá ṣe
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Ọlọ́run.
Aláyé bálà. Ẹni lè àtàbà múlẹ̀.
Dàdí jẹjẹ. Ó jáde ọ̀.
Jọ.
Jẹ́kújẹ́kú.
Ọlọ́run. Ó ti pẹ́ náà ti sọ. Ọlọ́run, 1995. Ah, 27 years ago. Ọlọ́run.
Adéọlá ìjọba PFC, gbogbo Istanbul, gbogbo Turkey. Oṣù ẹ̀bà Pàṣọ bá pa mí nà. Pàṣọ bá pa mí nà. Pàṣọ bá pa mí nà. Ńlá làlá gbọ́ ẹ̀kọ́ ìgbà kéékèèké. Ńlá ńlá ìpà ìpà Ọlọ́run 1995 life tó gbọ́ ẹ̀ 27 years ago ni o. Ńlá làlá Ọlọ́run ti ṣàánú mi ti pẹ́ o, alhamdulilayi. Ó pọ̀ o, Ọlọ́run. Pàṣẹ pa mí nà. Adéọlá PFC ńlá o. Gbọ́ bọ̀bọ̀ gbọ́ o.
Àwọn tí kò lè ní wọ́n sábà yìí bá ọ̀nà ṣe.
Ńlá làlá o. Thank you guys, thank you guys. I just got to my hotel now, so I need to go and rest because of tonight's show. Mo ní láti lọ rest, bóyá yín. So àwọn jàkúsí wọn jẹ́ gbé mi tó tẹ́ báyìí ni o. Yeah, we are at Marriott. So, shout. So you guys, see you soon. See you later. Ó jẹ́ kí tẹ̀ fi fóònù tẹ̀mí gan ṣe live lẹ́nu jẹ́ mẹ́ta, ó ti pẹ́. Okay.
Downtown là lọ́la downtown. Lẹ́ni láàárọ̀ yìí. Alẹ́ ìrọ̀lẹ́ àmọ́ lọ
Sisi Tolu dàbọ̀, thank you. I need to go and rest to ẹjọ́ ẹ má bínú.
Àwọn kọ́ ló yẹ kó tẹ̀lé.
Ẹ gbọ́. Ẹ gbọ́. No wahala. Thank you.
Ẹ já fún nọ́mbà.
Ṣẹ́wó yẹn máa fún nọ́mbà àwọn ọkọ̀ máa pè sí.
Déjì.
Máa fún nọ́mbà mo sọ.
Okay, ṣé mo tó ṣe wọlé?
Ṣé Brampton lọ wá ṣá?
Ẹ Brampton ló máa wà. Brampton ló wà. Kí ló kọ tẹ́yìn? 15 minutes away from here.
Okay, sáyẹ́nì kan ti lọ ilé àná.
Ó ti lọ ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.